Àbúrò mi, ó fọṣọ sólẹ̀ yẹn, ó fi fọ bàtà school.
Ẹ dákun, ẹ ṣàánú mi.
Ẹ̀yìn bóde.
Mo wà, bàbá.
Pẹ̀lẹ́.
Àmì ni.
Ṣọ́ọ̀ṣà bímọ sí ní ọ̀sán.
Ah, ah, ń ṣàkẹ́, àmọ́ ẹ̀yin bàbá, sẹ́yìn kọ́kọ́ kan ló dọ́gbọ́n fẹ́ ba eyín ajá jẹ́. Ẹnìkan ló fẹ́ sọnù kò dọ̀nù odò mọ́ mi lọ́wọ́, tó yẹ pé Ọlọ́run ò sì padà gbà fún, tó yẹ pé iṣẹ́ yín ló fà á tí ò fi gbà fún mi. Àbúrò mi, ó fọṣọ sólẹ̀ yẹn, ó fi fọ bàtà school.
Ṣàgbáfọ́ ẹ̀yìn bí n bá gbọ́ dáadáa, ìyún ọṣẹ oṣoolẹ̀ tí mo gbé fún ọ, ọ̀nà fi fọ bàtà sùkúù.
Wọ́n á jí bàtà yẹn ká.
Ẹ̀yìn kọ́kọ́ máa jóná. Ó yá, fò sókè, fò sókè, ẹ̀hìn máa múra wèrè lẹ̀, ó ya wèrè lẹ̀, wọ́n mọ̀ gbọ́ lókè òkun.
Bàbá, ẹ jọ̀ọ́ sí ọ̀nà, ẹ mọ̀, ẹ dákun, ẹ má jẹ́ n ya sọ, ẹ má jẹ́ n jó.
Ẹ̀yìn dúró ná, kọ́kọ́ wá báyìí. Bó o ṣe ń sọ̀rọ̀, ó ń dún mẹ́wàá mẹ́wàá, ó jọ pé o ti ń wọ wèrè. Ó yá, bàbá yìí.
You dey go now, dey go.
Báyìí kútú méje mò ń lọ kútú méje.